Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
As you all know, today is the 13th of January, the adjourned date for the matter involving Queen Naomi, Alhaji Oriyomi, and the principal of the school, Mr. Fasasi. So, well, today is the day after the arraignment. Today is actually what to get to know whether the legal advice was ready or not. And like you all saw it, the legal advice has been issued and of course, the prosecutor said it, that the three defendants have been found culpable, meaning that the formal charge, the four-count charge that were preferred against them initially, we actually challenged the fact that the court has no jurisdiction. It was more of an holding charge. But now that the legal advice has been released, implicating the three defendants have to appear before the court, and their plea will be taken formally. But because they were not around today, the court asked for a date, and we have taken the matter to the 27th of January. And on that day, the three defendants will appear formally, their pleas will be taken, and from there, the battleground will shift to the High Court, because ideally, this court has no jurisdiction on a matter like this. So that was what happened today. Essentially, if the defendants have been here today, possibly their plea could have been taken, but you also saw it, they were not here today. So it's difficult for anybody. They have to be there physically to take their plea, whether guilty or not guilty, before we move to the second phase of the battle.
Is there any information as to why they were not here?
Well, it is left to the jailers. We actually expected they would be here. And of course, a lot is happening at the same time. At the High Court, the ruling on the bail summon we filed last week, the ruling is being made at the High Court. Lawyers we have to distribute ourselves so that we can cover the grounds, because we have a duty before the court today at the magistrate court in Iyaganku. That's why we are here. Some other lawyers are at the High Court. So I don't know what has happened at the other side, but the feelers we are getting from the other side could be positive.
Okay. Your name and
My name is Abdul Fatai Oyedeji.
Who are you representing?
Well, we are the lawyers representing the principal, the third defendant in this matter. Àwa ni à ń ṣojú olùjẹ́jọ́ kẹta nínú ẹjọ́ tí a wá fún yìí, ìyẹn ni principal Islamic High School. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe rí lénìí, èní ni wọ́n sún ìgbẹ́jọ́ sí lẹ́yìn tí wọ́n ti kó wọn wá sí court níjọ́sí. Ṣùgbọ́n lénìí, nǹkan tí ilé-ẹjọ́ ń dúró fún náà ni pé bí a legal advice ó ti máa jáde. Bí gbogbo wa náà dẹ̀ ṣe rí, wọ́n sọ pé ó ti jáde, tó yí ó sì sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ẹjọ́ jẹ́. Wọ́n sọ ní ilé ẹjọ́ tí gbogbo wa náà gbọ́ bẹ́ẹ̀. Ohun tó wá túmọ̀ sí pé lẹ́yìn yẹn ni pé àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n á sì wá sílé ẹjọ́ yìí láti sọ pé a jẹ̀bi o, a ò jẹ̀bi o. Ẹ̀yìn a máa ń pè ní taking of pleas. Lẹ́yìn ìgbà yẹn ni ìjà ojú kejì ìjà wa a wá ṣẹ̀ṣẹ̀ padà dé ilé ẹjọ́ tó ga ní ilé ibi tí ilé ẹjọ́ tó ní agbára tí wọ́n gbé nìyí.
Sún ìgbẹ́jọ́ ilé tó
A ti sún, ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ di 27th of January. Níjọ́ yẹn ni àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta wá sílé ẹjọ́ láti dáhùn sí àwọn ẹ̀sùn tó ń fi kàn wọ́n mẹ́rẹ̀ẹ̀rin, a jẹ̀bi o, a ò jẹ̀bi o.
Ǹjẹ́ ó nídìí kan pàtàkì tí wọn ò fi yọjú lónìí?
Ṣe mọ̀ pé ẹni tó bá ti wà ní àhámọ́, òun kọ́ ló máa sọ pé òun fẹ́ lọ, mi ò fẹ́ lọ. Àwọn wọ́n máa gbé wọn wá ni, àwọn jailers ló máa gbé wọn wá síbi. Nígbà tá a sì ti rí wọn, a lè sọ nǹkan tó lè ṣẹlẹ̀ àbí a lè sọ pé nǹkan kan báyìí ló ṣẹlẹ̀. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ẹjọ́ kì í dúró déèyàn. Ilé ẹjọ́ láti máa báṣẹ́ lọ síwájú láti rí i pé iṣẹ́ ò dúró.
Oríyọmí dé pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run tó yọ Oríyọmí ẹ̀ẹ̀ka tí ó last ẹ̀wọ̀n rẹ̀ ni kò tó rẹ̀wọ̀n mọ́ láyé rẹ̀, kò ní kó wá mọ́. Yóò lábínú wá ṣe ń dùn sí ọmọ tiwa náà ní kó wá, àwa náà ní kó wá, àní mẹ́wọ̀n. Oríyọmí dé o.
Pẹ̀lú Aláàjì Karim Oríyọmí, ó jáde ń bẹ̀ láyọ̀. Ibi òní kọlù ó ti jáde mọ́, ibi òní kọlù ó kò ní kọlù ọmọ rẹ.
Ọlọ́run ọba mi tọ́sọ́dé kò ní fi sálòmí lọ́ra. Ọlọ́run o, Oríyọmí, èmi ni Ajásọpẹ́ Agboola láti Ràmáàtì. Kọ́lọ́run ọba mi kó ṣàánú Oríyọmí, ó yọ ọ̀rẹ́ mi lò. Ọlọ́run ọba mi ó ṣàánú rẹ o. Ogun tó dìde sí tọ́sẹ̀ ìkọ́ máa padà mọ́ o. Ọlọ́run ní jẹ́ kó tó rúrú èyí mọ́, yóò dẹni gíga, kò ní fọmọ ṣiṣẹ́ ìrántẹ́ tí ń ṣe, kò ní fàyà ṣe, kò ní fi gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ṣe, yóò làlúbàríkà. Ogun yóò ní kò ní padà mọ́ láéláé àti láéláé, kò ní padà mọ́ o. Ọláàlá ọlá wàlá kùátà. Èmi ní Ọjàsọpẹ́ Agboola láti Ràmáàtì.
Bisimilayi rahman rahim. Adúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó bá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá wa fi Aláàjì Oríyọmí Hamzat sílẹ̀. Wọ́n ní olóòtítọ́ kì í kú sípò ìkà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò kú sípò ìkà. Eléyìí tó ṣẹlẹ̀ yìí yóò túbọ̀ mú kó ní òkìkí sí ni, yóò túbọ̀ mú kó ní òkìkí sí ni bí orúkọ rẹ̀. Orí gbogbo tó ń ṣe láàánú tó ṣe rẹ̀ mẹ́rin bọ̀, orí gbogbo yẹn ló yọ wá. Orí kó káàkiri orí àwọn ọmọ wẹ́wẹ́ àgbàlagbà àwọn aláìsàn tó ń gbà lẹ̀, orí wọn pátápátá ló yọ wọ́n yìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wọn mọ́, kò ní ṣẹlẹ̀ síyàwó ẹ̀, kò ní ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀. Oore tó ṣe fún wa, ibikíbi táwọn wọ́n máa bójú oore àtàánú Ọlọ́run pàdé ni, wọ́n máa bójú oore àtàánú Ọlọ́run pàdé ni. Ọlọ́run ṣe wo à ń báyọ̀ lọ sí Àgídìgbò.
Orúkọ yìí mà.
Alhamdulilayi. Èmi ni Alájà Màmá Oríyọmí láti Sọ́ọ̀mẹ̀ Pẹ́pẹ́yẹ. Mo wá pàdé Oríyọmí ni, èèyàn dáadáa ni, bàbá tiwọn ọ̀rẹ́ ọkọ tiwa ni. Ṣùgbọ́n ṣá mo ń gbọ́ pé ó ń ṣe dáadáa, inú mi sì ti ń dùn látijọ́ tó ti dá iléeṣẹ́ rédíò yìí lẹ̀. Mi ò lọ sọ́dọ̀ ẹ̀ rí kí n gba nǹkan kan bẹ̀ tí mò ń gbọ́ ìró ìdùnnú, ìró ìdùnnú tó ń ṣe, inú mi sì máa ń dùn. Ah, nǹkan rẹ̀ ò ní bàjẹ́, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kankan rẹ̀ lágbára Ọlọ́run. Ogun tó ti ṣe òní kò ní gbérí mọ́ ayé rẹ̀ o. Ogun tó ti ṣe òní gbérí mọ́ o. Ọlọ́run ó mọ yọ ni, orúkọ rẹ̀ náà ni ó mọ yọ, Ọlọ́run ó sì mọ yọ lágbára Ọlọ́run, kò ní kù lẹ́yìn mọ́ o. Gbogbo ìtókù yẹn pátá Ọlọ́run ó yanjú rẹ̀, Ọlọ́run ó yanjú ẹ̀ o, yóò yanjú ẹ̀ délẹ̀délẹ̀. Mo sì kí gbogbo àwọn adájọ́ náà, mo kí wọn, wọ́n ṣe o, wọ́n kù fẹ́ o. Ọlọ́run padà lẹ́yìn tiwọn náà, àwọn ọmọ tiwọn náà wọn ò ní náà ní ṣiṣẹ́ ṣe. Ọlọ́run ó máa bá wà pẹ̀lú tiwọn náà o. Ẹ ṣé o, ẹ ṣé. Wọlé aláwòlà wà lápáta ilá bìlà ìràlílẹ̀.
Ẹ̀ka kejì, ẹ̀ka kejì, kí lẹ fẹ́ sọ?
Ọlọ́run bí kẹrí. Adúpẹ́ lórí Oríyọmí, torí ńlá bá wá láti òkè adú, mo ti tún wé dé bíbáyìí lórí Oríyọmí. Orúkọ mi ni Ìyábọ̀ Òdòwú láti bẹ̀bẹ̀ Islam ìlànà àmọ́. Ọlọ́run ní jẹ́ ọba jẹ́ olóṣètò bẹ̀ Islam àti. Ọlọ́run ò ní dẹ́rù ìfẹ́ rẹ̀ tá a nínà yóò mọ̀ tẹ̀lé káàkiri. Oríyọmí dé òdodo dé òdodo dé. Ọlọ́run ní jẹ́ ọba jẹ́. Làwọn àwọ̀ a sì ti ọ̀gá wa wà ní jẹ́ ọba jẹ́. Ọlọ́run ló tó bá gòdì dé ní sẹ́wọ̀n mọ́ láyé lẹ́yìn àṣepọ̀ ẹ̀rọ rẹ̀. Àní lákòóbá àlà láti wákàtí ìlọ onímọ̀ yóò máa ṣoore, kò ní dín oore kù o, kọ́mọ́dì kù kó tún máa ṣe síwájú síwájú sí oore tí ṣe ní yóò tún máa kó lọ. Àwọn lọ́ọ̀yà wa náà wọn ò ní rẹ́wọ̀n, wọn ò ní rí wàhálà, wọn ò ní sẹ́jọ́ dá, wọn ò ní sí, wọn ò ní sísọ. Mo wá sí gómìnà wa ó ṣe é kú àdìòtí. Mo kí pírẹsidẹ́ǹtì wa Tinubu, àwọn náà ṣe bàbá wa, wọ́n ṣe wọ́n kú àdìòtí, wọ́n kú àdìòtí. Ọlọ́run bá dúró tán náà, àwọn náà ògùnlé ayọ̀ àtòríyọ àti Oríyọmí àti gọ́fúnà wa àti President wa, gbogbo wọn kò lé ayọ̀, wọn ò ní kú orí iṣẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwa náà ta nífẹ̀ẹ́ Oríyọmí náà, àní bá àní rí wàhálà, àní rí dààmú, àti Naomi àti pírísípà, gbogbo pátá òníkúlẹ̀ yìí fún ọmọ ọlá mọ́ṣáláà lákùúwátá ìlà bìlà ìlà sí.
Oríyọmí Hamzat, òkìkí ọmọ Amusa, àkàndé ènìyàn ni o, àkàndé ènìyàn ni o. Oríyọmí dàbí ẹyin adìẹ, àwọn ọ̀tá dàbí ẹyin adìẹ, Oríyọmí di àpáta. Kò sí bẹ́ẹ̀ sì lè mẹ́yin adìẹ bẹ́ẹ̀ lè má pátá, ẹyin adìẹ ní ọ̀fọ̀. Bá pátá wo lẹ́yin adìẹ, ẹyin adìẹ náà ní ọ̀fọ̀. Àkàndé ènìyàn lóríyọmí, mọ̀lẹ́kà tí tó lédùmarè rán wá sí ilé ayé láti wá máa tún àwọn ènìyàn ṣe, òun lóríyọmí jẹ́. Kò sí bá a ṣe rìn torí òní mí, orí ó mì. Kì í sóhun nìkan, àwọn òjíṣẹ́ ńláńlá tó ju tiẹ̀ náà lọ, àwọn náà rí kínní, ṣùgbọ́n at the end of the day, Olúwa bá gbé wọn lékè. Olúwa bá náà gbóhùn náà lékè náà pẹ̀lú àṣẹ Ọlọ́àánú kan tí ń lò. Oríyọmí ọ̀fẹ́ rán. Bẹ́ẹ̀ sì ni ilé ayé tá a wà yìí, Ọlọ́run ọba ọ̀fẹ́ rán, ọmọ ayé òsì fòdòdó, a sì fẹ́ lówó, ọ̀run ò sì ṣe é bínú lọ. Báwo la ṣe fẹ́ ṣe ọmọ ènìyàn? Ẹ jẹ́ á dúró Ọlọ́run ọba, ẹni a bá gbà fún, ẹ jẹ́ á gbà fún. Ẹni Ọlọ́run bá fi ṣe aṣíwájú àti màlẹ́kà fáwọn ọmọ ènìyàn, ẹ jẹ́ á gbà fún. Oríyọmí ọkọ̀ opó, ọmọ abọ́ òrukàn, ẹ wo, ó yí Ọlọ́run, ó yí Ọlọ́run, gbogbo tó ṣẹlẹ̀ yìí ó yí Ọlọ́run. A lè sọ bóyá àwọn nǹkan tàbá nǹkan, but ó yí Ọlọ́run ọba. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ òní níbi tí ọ̀rọ̀ yẹn já sí, a dúpẹ́ o.
Kí lẹ ní fáwọn lọ́ọ̀yà àbọ̀n ṣe dẹ́jọ́ yẹn, kí tẹ̀tẹ̀ ní fún ọ pé ojú rẹ̀ tán fi wò?
Ah, ntí èmi rí fún wọn ni pé kékeré náà lọ, Ọlọ́run kò ní lọ láìṣẹ. Wọ́n ní tẹ́lẹ̀sẹ̀ bá ń jìyà, olódodo pín nínú ẹ̀. Àwọn yẹn náà ti rò lọ, wọ́n ti rò bọ̀, wọ́n ti mọ̀ pé kì í ṣe ìkàlù, ọ̀rẹ́ ìlú ni, bàbá àwọn ọmọ kéèké ló tún wá jẹ́. Òun gangan náà kò ní dùnú náà, ọjọ́ wọn gangan náà, wọn gangan náà ń dákú, Ọlọ́run ló dá padà. Ó dòdì ọ̀run, wọ́n tilẹ̀kùn ni, wọ́n tilẹ̀kùn ni pé kó padà lọ lé ayé pé tó tún fẹ́ sínú kù. Lọ́rọ̀ ẹ̀ sì rí nìyẹn. Ọlọ́run ó gbàdúrà wa. Orúkọ mi ni Zikiru Razak, aka Orí Ejò.
Ẹ bá ń kọ fún ìyá yìí, mọ́mí, ẹ jẹ́ ká.
A ṣe pọ̀ ní o, a ṣe pọ̀ ní adọ́kadà dúró. Má fọwọ́ kọ́ mi lọ́rùn, ẹ jẹ́ àjọjọ. Àwa rè.
Ó yá yá, ẹ bá mú máìkì. Ó yá yá yá, ẹ bá sọ ẹ̀dùn ọkàn tí náà, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Irọ́, àṣepọ̀ ni.
Ó yá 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 ó yá ó yá.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Torí pé ibi tí gbogbo èèyàn lérò pé kó já sí, gbogbo ibi tí gbogbo aráàlú fẹ́ kó já sí, a dúpẹ́ pé
Ọlọ́run ló àárọ̀ yìí. ibẹ̀ náà ló já sí.
Òótọ́ àwọn ò tètè dé, Ṣùgbọ́n ní ìsìn Béèrè pé bóò ni bóò ni, wọ́n ní wọ́n ti gba béèlì rẹ̀.
apẹ́ dé. Tá a dé yìí.
A dúpẹ́ lọ́wọ́ A dúpẹ́ lọ́wọ́ adájọ́ wa náà, a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa náà.
A dúpẹ́ o, àmọ́ lóore. Ọ̀yọ́ State.
tí wọ́n síjú àánú wò wá, torí àbí pé aráàlú ni wọ́n ṣàánú fún, torí Oríyọmí ọ̀rẹ́ gbogbo Ọwọ́ àgbà tí yóò sì lé yìí yóò sì ní n tó sọmọ ẹlòmíì.
aráàlú ni. Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa
ní ìpínlẹ̀ Ọ̀yọ́ State.
Ojú àánú wọn, Ọlọ́run ò ní jí ó fọ́. Wọn ó sì bá wa tukọ̀ ìlú Ìdínà. Ọgbọ́n àtòye tí wọ́n fi tukọ̀ ìlú Ìbàdàn yìí, ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, Ọlọ́run bá wa gbé fún wọn. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tí wọ́n bá wa síjú àánú wo Oríyọmí o. Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Ìjẹ́ irú nǹkan tó ṣẹlẹ̀ yìí jẹ́ àwọn èèyàn tún lè pinnu láti máa ṣoore gẹ́gẹ́ bí àwọn èèyàn tó ní èrò láti ṣe irú nǹkan báyìí?
Ó lè ṣoore o.
Ṣé ẹ rí àmọ̀ràn tèmi, ṣé ẹ rí ẹn tọ́lọ́run bá ti kọ ẹn tó bá jẹ́ bí ìránṣẹ́ tọ́lọ́run sọ pé ìránṣẹ́ mi lélẹ́yìí, yóò jíṣẹ́ tọ́lọ́run rán.
ẹn tọ́lọ́run bá ti yan, Ọlọ́run ti yàn Lọ́rọ̀ Oríyọmí.
Ṣé ẹ rí, kò sì sí, kò sáwọn tí ò ládojúkọ tiwọn, kò sí. Nígbà Jésù wáyé, ó ládojúkọ rẹ̀, ànábì náà wá, ó ní dojúkọ. Kò sí ẹni tí ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ò ní ládojúkọ, torí èṣù ó dán wò, èèyàn ó dán wò, ìdojúkọ tiẹ̀ nu. Kò ní kéèyàn mọ́ ṣoore òfẹ́ ẹni tọ́lọ́run bá foore rán. Àfẹn tó bá jẹ́ pé oore èèkú ṣe dandan, ó kàn wù mí ni n ló lè torí ẹ̀ mọ́ ṣoore.
Tá bá wo àwo irú ìdààmú tó wà yìí, irú àmọ̀ràn lẹ lè ní fún àwọn tó bá tún fẹ́ gbé irú ètò yìí kalẹ̀?
Àmọ̀ràn tèmi ní ni wípé Fáwọn tó bá fẹ́ gbérú ètò yìí kalẹ̀ ni pé kán jẹ́ kó lọ́wọ́ ìjọba nínú.
Kọ́ mọ̀ mọ̀ dá ṣe fúnra
Kí wọ́n jẹ́ kó lọ́wọ́ ìjọba nínú. Ètò fọ́mọdé wà, ètò fàgbàlagbà náà wà. Àjẹjàrú àwọn tí wọ́n máa ń ṣe afẹ́fọ́pọ́ ní nǹkan ṣé wọ́n pa àmọ́ yóò pọ̀ mí ló ti dàgbà gan tí wọ́n lè tẹ̀ pa.
Ẹ̀mọye tí èso pọ̀ gan tí wọ́n jáde.
Tí wọ́n tó ń wá, kí wọ́n jẹ́ kó máa lọ́wọ́ ìjọba nínú. Tó bá ti lọ́wọ́ ìjọba nínú, ìwọ̀nba nìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ó mọ̀ ọmọ nílé tó báyìí.
Tá a bá tẹ̀ wò bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, wọ́n ní pé aago 10 bí aago 9 ni wọ́n fi
ètò yẹn sí.
Àwọn kan lẹ̀ ti wà, wọ́n sún bẹ̀ mọ́.
Wọ́n sún
Bẹ́ẹ̀ wọ́n sún mọ́.
Bẹ́ẹ̀ ni nà.
Pé wọ́n ní pé kí ni ẹ ti ṣẹlẹ̀ kí ó tó di pé.
Àwọn lọ sùn bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ sún bẹ̀.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Jẹ́ ká gbọ́ gẹ́gẹ́ bí.
Àwọn ò mọ bóyá ṣẹlẹ̀, a kàn ń wò náà lórí rédíò.
Torí pé Oríyọmí tẹ̀ ń wò yẹn, ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ó ń gán ti ń pariwo láti bíi 6:30.
Aago 6.
Látago 6 ni ti ń pariwo pé ẹ má kọ́ ọmọ wá bí ibi ti kún, ọmọ 500 la pè, ọmọ tí ń gbé bí yìí ti lé ní 500. Táwa gan gbọ́ live, tá ń gbọ́, tá ń wò lórí fóònù wa láyé àárọ̀ ọjọ́ náà. Kì í ṣe pé bọ́yọ̀ Oríyọmí gangan ló fa ntẹ́rò fi pọ̀. Aago 10 wọn ní káwọn èèyàn wá lẹ́yìn.
Káwọn èèyàn ò dé.
Káwọn èèyàn dé.
Àwọn èèyàn ló lọ sún bẹ́ẹ̀.
Wọ́n wá ní gbogbo òlù, wọ́n wá lọ́sọ̀gbọ̀, wọ́n wá lÓgbómọ̀ṣọ́.
Àwọn tó wá wá láti Ìlọrin gan.
Wọ́n tún mú àwọn ọmọ wọn, wọ́n tún jù, wọ́n tún ju àwọn ọmọ
ẹ wo owó ọkọ̀ wọn sí tí wọ́n fẹ́ fún
wọn. Wọ́n tún wá mú àwọn ọmọ wọn, tún jù wọ́n gba fẹ́ǹsì. Wọ́n tún jù wọ́n gba fẹ́ǹsì.
Ẹ wo owó ọkọ̀ Owó ọkọ̀ àti Ìlọrin síbí.
Ẹ jọ̀ọ́, ṣé fault Oríyọmí Kì í ṣe fault Oríyọmí náà.
Sọ́káwó Toríyọmí fẹ́ há ni? Kọ̀ọ̀ká àwọn wọ̀bìà wà, wọ́n wọra wà.
Bó ṣe wà yìí, Oríyọmí ọ̀rẹ́ aráàlú ni o. Òkìkí Ọmọ Amusa.
Ìwọra ni. Ìwọra
Ṣé tí gbọ́ bá ń ó wà fún gbogbo wa ni o.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí àti ibo lẹ́rù bó ti wọ́ wá, ṣé àmọ̀ràn lẹ tún ní fún àwọn ìjọba lérí abẹ̀yẹn? Ẹ má ti lọ mọ́.
Àmọ̀ràn tá a ní fáwọn ìjọba wa ni wípé kí wọ́n jẹ́ kétò ààbò tó pọ̀ kó máa wà.
Àwọn ìjọba ní ká jẹ́ kétò ààbò náà wà.
Nítorí tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, fún un tó ṣẹlẹ̀ yìí tí ò lọ́wọ́ ìjọba nú, Oríyọmí náà ò ní ṣerú rẹ̀ mọ́, kò ní ṣẹlẹ̀ mọ́. Tírú rẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀, wọn àwọn ìjọba ò fọwọ́ sí i kó tó di pé tó máa ṣerú ẹ̀.
Kán jẹ́ kétò ààbò máa wà.
Kétò ààbò dẹ̀ pọ̀ tí wọ́n bá ní wọ́n fẹ́ gbọ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan, káwọn sọ́jà kí wọ́n máa wà ń bẹ̀.
Oríyọmí ò mọ̀ pé yóò tó bá wọn Toró sọ wípé aago 8 àbí 10 ló ló ń dá fún àwọn elétò ààbò. Àwọn sì ti ń wà ńbẹ̀ látàlẹ́.
500 ni wọ́n pè. Ọmọ bíi mílíọ̀nù ti wà ń bẹ̀.
Oríyọmí kò tí ì jìnlé rẹ̀ tẹ́rù tó mọ́ ti tó bí 1,000 níbi tí wọ́n ti fẹ́ ṣètò. Kò rán wọn o, kò sì pèrò tó tó bá wọn. Àtọ́rí rédíò náà sì ti ń sọ iye ọmọ tí wọ́n fẹ́.
Ọmọ bíi ọgbọ̀n 30 tẹ́lẹ̀ kó sóńkọ́ ọmọ 30 wá, ṣé kò ti pọ̀ jù?
Iye ọmọ tó fẹ́ òun gan ti ń sọ kó tó di síwájú ọjọ́ náà.
Ó ti pọ̀ Ẹ jọ, ìtọ́ dẹ̀ ṣẹlẹ̀ yìí pẹ̀lú Oríyọmí, ṣe ń pé wọ́n wá gbé business fún ni. Bó ṣe wà yẹn kọ̀ọ̀kan Oríyọmí o. Mo bí àwọn ìjọba wa kí wọ́n jọ, kí wọ́n torí Ọlọ́run, wọ́n síjú àánú wò pátápátápátá, torí bó ṣe wẹ̀ yìí, ọ̀rẹ́ aráàlú ni Oríyọmí, kí wọ́n ṣàánú wa. In tó ṣẹlẹ̀ yìí, in tí ń ṣẹlẹ̀ ìlú náà ló fi di táwọn ọmọ fi pọ̀, tẹ́rọ̀ fi pọ̀, tí wọ́n kálukú fi ń kọ́ mọ́ kí, tó ń kálukú fi ń kọ́ mọ́ kí, ẹlòmíì ò jẹun kánú, ebi ti pọ̀ jù náà lọ́fàá. Ẹ dákun, Oríyọmí bó ṣe wà yẹn, ọ̀rẹ́ aráàlú ni. Bẹ́ẹ̀yàn bá sunkún dé ọ́fíìsì ẹ̀, yóò pààyàn lẹ́rìn jáde ni. Ó ń fọpọ́ lówó, ó ń fọmọ aláìníyà lówó, ẹni ọkọ rẹ̀, ẹni tí ọlọ́kọ, Oríyọmí ń ṣàánú ẹ̀. Àwọn ọmọ títì gbogbo wọn ní ṣàánú. Èmi kàn bẹ̀ gbogbo àwọn ìjọba wa lápapọ̀ kí wọ́n jọ̀, kí wọ́n síjú àánú wò pátápátá, kí wọ́n dákun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.